Ìṣepẹ̀lẹ́ ó pàtàkì púpọ̀. Anabi sallallahu alayhi wa sallam a máa tújú ká sí gbogbo èèyàn tó bá pàdé rẹ̀. Anabi aláàánú ni, àánú rẹ̀ tún lékele nínú gbogbo nǹkan tí bá ń ṣe. Tí wọ́n bá ròyìn ẹnìkan tí wọ́n ní bàbá dáadáa ni, tíyàwó náà ń dunnú pé ọkọ dáadáa ni mo ní, àwọn máa ń pè ní bàbá dáadáa, ìyàwó náà ń dunnú pé ọkọ dáadáa lọkọ mi. Kìí ṣe pé ń bùn lówó, kìí sì ṣe pé ń kówó sáwọn ọmọ lápò, àmọ́ ó ṣe súnmọ́, ó ṣe súnmọ́, ó ṣe bá sọ̀rọ̀, ó ṣe bá sọ̀rọ̀, ó fàyàn mára. Ìtumọ̀ pé yẹn dáadáa nù. Ọmọ pé ńgbà tá ń pè ọ léyìn abó, ìwọ ò ṣe súnmọ́, ojú rẹ̀ ọ̀fàyàn mára. Ìdí nu tí gbogbo èèyàn fi ń rí ọ sá. Tọ́mọ wa pè yẹn ní bàbá dáadáa, ẹ rí i pé lu àwọn bàbá yẹn yóò máa gbọ́ ọmọ rẹ̀ mára ń gbogbo gbà. Nínú àmì jíjẹ́ bàbá dáadáa nù, yóò máa gbọ́ ọmọ mára ń gbogbo gbà. Tọ́ sọmọ pé ìwà àtobìnrin lẹ́jọ́ sowó rẹ̀, ọmọ rẹ̀ ni, ọmọ ìyàwó rẹ̀ ni. Kí wọ́n á ló dé tó fi jẹ́ pé tó bá kan ká gbọ́mọ, ìwé gbọ́mọ, ìwé gbọ́mọ. Ìyàwó rẹ̀ gan ti mọ̀ pé àwọn ò ní gbọ́mọ, àwọn èè gbọ́mọ. Wọ́n ti fọ́n stigma burúkú nìyẹn o. Wọ́n èè gbọ́mọ. Nínú tiẹ̀ náà sì ń dùn bẹ́ẹ̀ ni mi gbọ́mọ. À so kọ́ ọmọ gbọ́mọ ọ̀dà ọ̀dà púpọ̀, nítorí pé ìyàwó rẹ̀ ń dáná, ọmọ ń sunkún. Sẹ́wọ̀n kí tí ó bá ṣọ́ra yóò da ṣúgà sínú ọbẹ̀, nítorí pé bóbi ń ṣe wàánu, àsìkò tó máa ń sunkún yẹn gbogbo sísítẹ̀mù rẹ̀ ó dàrú ni. Sọ wọ́n bá lọ gbọ́ ọmọ lọ máa ń bọ́ ọmọ ṣeré, sọ ẹsẹ̀ dìgbà tí máa ń sunkún kó tó gbé, ó yẹ kó ọmọ gan dá ọ náà mà. Tọ́mọ máa ń sunkún kan tó bá ti rí ọ dákẹ́ ni ní ọmọ dunnú pé yes, this is my dad. Yàtọ̀ sí ọmọ ń ṣe báyìí sọmọ kókó ọmọ ń sá ojú eléyìí lè pọ̀. Ìyá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún introduce rẹ sí ọmọ pé bàbá rẹ ni, bàbá tá ni bàbá yà. Aha, so eléyìí túmọ̀ sí wípé a gbọ́dọ̀ jẹ́ ni tó ṣe wípé à ń gbọ́mọ wa mára, à ń gbé ọmọ wa mára. Kí ló burú kó gbé ẹ̀yìn rẹ kalẹ̀ fọ́mọ rẹ kó gùn? Wọ́n á ní ẹ táwọn ọmọ kí ó bá bólú ara ẹ̀ ń bẹ̀ yóò di àárín fi ń ṣe bọ́ ọmọ kí ó ní ẹ bọ́ ọmọ tiẹ̀ sì lélẹ́yìí ọ̀ gbádùn ọmọ tiẹ̀ lélẹ́yìí jáde. Ẹ̀rọ àwọn obìnrin wọn láàánú kọjá sísọ. Obìnrin ó tún mú ẹnu rẹ̀ yóò máa fọnkún ọmọ rẹ̀. Àbẹ́yìn òrírí àbí bò níyàwó tiẹ̀ ń ṣe tíṣù ní fi ń fọnkún fọ́mọ. Ṣé bọ́ọ̀lù ọmọ òsè ní fẹ́ràn rẹ̀? Yóò fẹ́ràn rẹ̀ bàjẹ́. Akramakumullah, tóbìnrin kan bá slack tí ò láfínjú, ó lè rògbé ọmọ mọ́kà. Níbi tọ́pọ̀lọpọ̀ nu wọn láàánú ọmọdé, wọn ò kàgbẹ́kún nígbà tí wọ́n máa ń fọ̀gbẹ́ ọmọ wọn. Ẹlòmíì lè ro mọ́kà tí ò ní mà kọ́lọ́ mọ́jà jẹjẹkújẹ. So níbi táànù wọn dé ni mò ń sọ yẹn, níbi táànù àwọn obìnrin dé. Ok, nísìn ìwọ ọmọ wa bọ ó gbé, ó tún wa bọ ó tún gbé. Ọmọ wa rí i pé òkú òǹlé àwọn ilé àwọn náà lọ wà ń gbogbo gbà. So yọ bẹ̀rẹ̀ sí ní wò pé there must be a special relationship láàrin mami mi àti bàbá àtẹlẹ́yìí. Ajẹ́pọ̀ àwọn ni wọ́n ní mí. Tó bá ti lè jáde, tọmọ bá ti mọ̀ pé ọ̀lọ́ ń kanlẹ̀kùn, wà lẹ́hìn lọ́ọ̀bà lẹ́nu lẹ̀kùn. Yóò di bàbá oyoyo, bàbá oyoyo, pé wọn náà gbé, inú rẹ̀ ó dùn. Yọ ọmọ mọ àrò lọ́kàn rẹ̀ pé ta ni ta lẹni tí ń gbádùn tó mi gbogbo lé ayé yìí. Sọ ìdí nu tó fi jẹ́ pé tí bàbá ẹlòmíì bá kú, ìbànújẹ́ ńlá ni fún un. Àmọ́ ẹlòmíì tí bàbá rẹ̀ bá kú pé ẹ tó ọ̀rọ̀ pọ̀ mbẹ̀. So torí ẹ nínú tá a máa fi mà wípé wọn náà láàánú, oníkọ́ ọmọ gbọ́ ma. Tabasi wa gbọ́ ma, ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Ọmọ tọ̀ sí ọlá àmànà, ọmọ yàgbẹ́ sí ọlá, kí lọ́kàn òun mọ̀ bí táyà máa tọ̀ sí ni. Sọmọ bí táyà máa yàgbẹ́ sí ọba ti dé ó dé náà nù. Ìtọ̀ ọjà sí ọlá lẹ́nu ọmọ, ọmọ pọ̀ sí ọlá, gbogbo ẹ̀ marshal hal, kò sí ní tó burú mbẹ́, kò sí ní tó burú mbẹ́, ọmọ rẹ náà ni. Ẹni táyì pé ọ̀dà sọ́mọ yóò lè fi ẹnu rẹ̀ kó ẹnu ọmọ rẹ̀, yóò lè kíìsì ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ nífa, ọmọ wa ń gbẹnu bọ̀, kí ló kọ́ ma?
Ẹ̀rọ ọmọ tẹ bá gbé lọ, yóò fẹ́ máa wọ ẹnu tìyín náà, yóò máa gbẹnu bọ̀. Wọ́n á gbẹnu sọ̀rọ̀ pé kí ni má gbẹnu sí mi lẹ́nu. Ọba ti ṣe bá bàbá kí bàbá ni ọ, bàbá Abú nìyẹn. Sẹ́yìn rí ọmọdé kékeré kan rí tẹnu rẹ̀ rùn? Kò sí. Àgbàlagbà lẹ́nu wọn máa rùn. Ìdí tẹnu àgbàlagbà sì fi máa rùn, gbogbo èèyàn ló ti mà. Torí bẹ́ẹ̀ ṣe ń dàgbà, ẹ̀ hu eyín, ẹ̀ ń jẹ oúnjẹ oríṣiríṣi, ẹ̀ ń jẹ oúnjẹ oríṣiríṣi, eyín yín ó ti di báńkì fún àwọn oúnjẹ tí wọ́n bá máa sá pamọ́. Sẹ́yìn kí tí oúnjẹ bá sì sá pamọ́ pẹ́, ah, masha Allah la quwwata illa billah. Àmọ́ ọmọdé, la ilaha illallah, ẹnu wọn òórùn rẹ̀ dáa pọ̀. Wọ́n á sọ pé kọ́mọ gbẹ́nu sọ̀n, ó lè kí sí ọmọ lẹ́yìn náà, ta ni ó ti kọ́ ọmọ kan rí òfin ẹ láti bó síbo ìyá ẹ̀gàn ò tó bẹ́ẹ̀, ẹ gbọ́rọ̀, ìyá rẹ̀ ò tó bẹ́ẹ̀, ó túmọ̀ sí pọ́kọ burúkú ni ọ bàbá Abú. Nínú tá a tún fi mọ̀ pọ̀ láàánú, ó náà ní kó ọmọ bọ́ ọmọ ṣeré, kó ọmọ bọ́ ọmọ ṣeré. Kìí ṣe pé kí gbogbo aago tó lù lọ́jáde ńlé, tí gbogbo aago ọba sì lù tó ò ní wọlé. Ọmọ gan ọ̀dọ́ ọmọ ẹ bí ó ṣe dáa náà ni, torí pé kó là ń gbé ní ẹnikẹ́ni bí ọba wọ̀ kókó lọ́ọ́ lu yín èkó rọ̀wù. Kí gbogbo aago tó lù ó ti jáde ńlé, gbogbo aago ti lù tán kó tó wọlé, bàbá ìranu ni wọ́, ò wúlò. Torí irú rẹ̀ ò lè fi ọmọ sórí ọ̀nà tó dáa. Ẹlòmíì ní ọbọ̀ kọ́, ẹlòmíì ní ọbọ̀ tọ́, ó rí i pé ntọ́ mọ́ ó mú jáde yọ yọ lẹ́nu. Torí àwọn ẹni tí ń bọ̀ tọ́ mọ́ ọ̀dá wọn mà, ṣé ọyọ́nú sí wọn lólùkọ́ fọ́mọ rẹ? Ó lè sọ, torí pé wọ́n gan òrójútu ara rẹ. Ìdí nu jàmá, ẹ jẹ́ ká kíyèsí nù gbèsè ayé wa, torí pé àwọn máa ń ṣe mistake tó pọ̀ gẹ́gẹ́ bí òbí. Tábà bí kálukú alẹ́ rẹ̀ ní sẹ́yìn pé nearly 90 something percent ntí kálukú ọmọ sọ ni pé owó là ń wá, owó là ń wá. Ok, owó tá à ń wá náà, kí la ti fi ṣe báyìí? Ẹ̀ ntá jẹ tá mu, ntá jẹ tá mu. Ok, a wà láyé fún kájẹ ká mu náà ni, a sì láyé fún nǹkan míì máa kí á lẹ̀ ń bí máa fún tẹ́tù kó náà sí wàhálà àjẹ́ àmù. Ẹ̀yin ti gbàgbé pé ń ṣe lọ́lọ́run dá wa sílé ayé ń bì ká lè bá wa sin lọ́n torí àǹfààní ara wa, kì í ṣe pa fẹ́ sọ lọ́n láǹfààní kankan. Ok, àwọn ọmọ tẹ̀yìn ń bí tẹ̀ bá tírèèni wọn dáadáa, ṣé wọ́n wúlò fún mission tọ́lọ́run ti torí rẹ̀ dá wa? Wọn ní wúlò fún, because gbogbo training tẹ̀ ń fọmọ náà ní sìn ayé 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 yìí náà ni. Ẹ máa ti school kan yọkù, ẹ tún sọ sí school mi, ẹ tún sọ sí school mi, ẹ tún sọ sí school mi. Ṣé nítorí pé wọn ò kọ́ lẹ́sìn? Ẹ dáhùn. Ẹ sọ pé school yẹn ò standard, òyìnbó wọn ò standard sa. Ok, tó òyìnbó bá ti standard, àlìjáná ti ké, ó ti ṣe kí ni, ó ti standard. So ẹ rí i pé ayé òun gangan gangan làwọn afojú sí àrònú kí là ń tì torí rẹ̀ ń bẹ láyé yìí. So oníkálukú ọ̀dààmú fún pé mò ń bímọ, mò ń bímọ, kí lè rò mí ń pa ọmọ tí mò ń bí? Kí ni mò ń fẹ́ káwọn ọmọ yìí ọ jẹ́? Irú ẹrú Ọlọ́run wo ni mò ń fẹ́ kán dà? Oníkálukú ò ronú eléyìí. Ìdí nu tó fi jẹ́ pé kò sẹ́ni tó rásìkò fọ́mọ o. Ẹ rí i pé nínú ìgbésí ayé wa lónìí, ẹ̀yin ẹ̀ ń sáré kẹ́ ẹ lówó kẹ́ ẹ lè bá a lè gba olùkọ́ fọ́mọ yín tí wọ́n máa ṣe lẹ́sìn fún. Ẹ̀ ń sáré kẹ́ ẹ lówó kẹ́ ẹ lè bá a lè gba muallim fọ́mọ yín tí wọ́n máa kọ́ nké ńlé. Àbí bẹ́ẹ̀ náà kọ́ ni? Ok, ọmọ tá a gba tíṣà fún tí ń ṣe lẹ́sìn fún, ọmọ tá a gba muallim fún tí ń kọ́ nké, sẹ́rù pé ọmọ ni kò ní mà, kìí ṣe pé kò ní mà, nítorí pé ẹ̀yin ti kọ́kọ́ rẹ́kì mọ́ olùkọ́ yẹn nítorí ọmọ tí sòǹgbà tẹ́ sì ti rẹ́kì má tiẹ̀, kò lè ṣeéṣe kọ́ ọmọ yẹn ó fi gbérí. Tó bá dàbí ìgbà tí ń mà, ẹ rí i pé ó padà gbàgbé rẹ̀ náà ni, nítorí pé al-ilmu yu'ta wala ya'ti, wọ́n á máa lọ bá ìmà ní, kìí ṣe màní máa wá bá yẹn. Ẹ̀yin tí wàá fìlì pé ńgbà tẹ́ ti lówó, ẹ lè fowó yín ra olùkọ́ gan kọ́ máa wá kọ́ máa nulẹ̀, wípé gbogbo wàhálà tó ọmọ ṣẹ̀ṣẹ̀ máa ṣe káwọn ẹ máa wá kọ́ nlé, kìí jẹ́ káwọn ọmọ ọmọ nǹkan kan, kìí jẹ́ káwọn ọmọ ọmọ nǹkan kan. Torí ẹ wo bó la Nabi sallallahu alayhi wa sallam bó ló ti ṣe rí. Ó wá nínú hadith eléyìí tí imaamu Bukhari àti Muslim tí wọ́n gbé jáde. Wọ́n ń sọ fún wa nípa Umama. Umama nínú àwọn orúkọ tá a lè sọ ọmọbìnrin ni ẹ o. Umama ọmọ Zainab, Zainabu ọmọ anabi sallallahu alayhi wa sallam, Umama jẹ́ ọmọ ọmọ Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wọn lánàbí jáde wá sí mọ́sálásí, ó gbé Umama lọ́wọ́, ó gbé ọmọ ọmọ rẹ̀ lọ́wọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ lànàbí sì bẹ̀rẹ̀ sọ́láàtì. Allahu akbar pẹ̀lú ọmọ lọ́wọ́, ó sì ń bá sọ́láàtì rẹ̀ lọ. Ó rùkú, ọmọ ń bẹ lọ́wọ́ rẹ̀. Nínú riwaya tó wà nù Bukhari àti Muslim, ó tún gbórí sókè, ọmọ ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbàtí ń lọ sí forí kanlẹ̀, ọgbọ́n máa lẹ̀. Gbà tó forí kanlẹ̀ tán tí ó tún dìde, ó tún gbé ọmọ. Báyìí la Nabi sallallahu alayhi wa sallam ṣe sọláàtì. Nínú riwaya imaamu Nasa'i, wọ́n ní gbàtà Nabi fẹ́ rúkú, ó gbé kalẹ̀. Gbàtọ́ nàró láti rúkú, ó tún gbé ọmọ. Eléyìí tó túmọ̀ sí wípé kí ni ó lè mú ni máa gbé ọmọ lọ nínú sọláàtì? Kí ló lè mú ni máa gbé ọmọ lọ nínú sọláàtì? Mò ń bí léèrè ni. Àánú ni, àánú ni. Ẹ wò sọláàtì tá à ń ṣe tó yẹ pé à ń bùkátà kọkàn wọ́ wà ń bẹ̀. Ànábì gbé ọmọ lọ nínú sọláàtì. Sọ wá ṣeéṣe ká gbọ́mọ lọ́wọ́ irú ọmọdé kékeré báyẹn kó má tọ̀ kó má yàgbẹ́. Sọ ṣeéṣe? A sì máa ń pé a gbọ́dọ̀ ṣe sọláàtì pẹ̀lú tọ̀ lára, a gbọ́dọ̀ ṣe sọláàtì pẹ̀lú ìgbẹ́ lára. Ṣé bá ara tiwa ni ò gbọ́dọ̀ sí tọ̀, ara tiwa ni ò gbọ́dọ̀ sí gbẹ́. Ìtọ̀ lè wà lára ọmọ, ìgbẹ́ lè wà lára rẹ̀. Nígbà tó ṣe pé lè di bẹ́ńdì rẹ̀, ìtọ̀ rẹ̀ ò rìn jáde, ìgbẹ́ rẹ̀ ò rìn jáde, sọ́lì wala haraj, máa bá sọláàtì rẹ̀ nsọ́kò burú. Eléyìí túmọ̀ sí pé a lè ṣe sọláàtì ká gbọ́mọ lọ́wọ́, àánú ló máa ń bírú ẹ̀. Sotori anabi wa sallallahu alaihi wasallam aláàánú ni o. Ó lè gbé ọmọ rẹ̀ wá sí mọ́sálásí, gẹ́gẹ́ bá anabi náà ṣe gbé ọmọ wá sí mọ́sálásí. Tó bá sì gbé ọmọdé mọ́sálásí, ó lè gbé lọ́wọ́ lórí sọláàtì. Tó bá rọ̀ Ọlọ́run láti gbé lọ́wọ́ ní rùkú, gbé lọ. Tí ó bá rọ̀ Ọlọ́run, gbé kalẹ̀. Tó bá tún ti dìde, tún gbé ọmọ rẹ̀ gbé kalẹ̀. Tó bá fẹ́ forí kalẹ̀, tó bá ti dìde, gbé ọmọ rẹ̀. Ha, ọmọ tẹ́ máa ń ṣe báwọn yóò fẹ́ràn yín gidigidi. Ọmọ tẹ́ ń ṣe báwọn kò ní dàgbà kó má ṣe sọláàtì, torí kẹ́yìn náà ti fi hàn láti polówó rẹ̀ wípé mùsùlùmí ṣe sọláàtì ni. Eléyìí jẹ́ báwọn. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam wọ́n ń ṣe sọláàtì lọ́jọ́ kan, ó wá bá sọláàtì débi ìforíkanlẹ̀, ó tó gbórí sókè kò gbórí sókè, ó tó gbórí sókè kò gbórí sókè. Ó fi wá di pápá kan náà sàhábà wọn pé kọ́mọ lọ́jọ́ pé Ànábì ti kú o, àbí òye wa, ó ti pẹ́ lápẹ́jù, èèyàn gbọ́dọ̀ gbórí sókè ṣáájú lè má mú o. Ẹ̀hẹ́n, torí pé Ànábì sallallahu alaihi wasallam ni ṣé ẹ̀rù ọ̀bọ ìwọ tó ń gbórí sókè ṣáájú lè má mú pé Ọlọ́run lè yí orí rẹ padà sí orí kẹ́tẹ́kẹ́tẹ́. So ṣùgbọ́n ẹ̀rù ń bà àwọn kọ́mẹ́jẹ̀ pé Ànábì ti kú, ẹnìkan bá gbórí sókè ló bá rí i pé a Alhassan àbí Hussein nínú àwọn ọmọ ọmọ Ànábì ńlọgùn ẹ̀yìn Ànábì, ọmọ ọ̀wá fẹ̀yìn Ànábì lẹ̀, Ànábì ò sì fẹ́ lé kú títí tó fi tí ọmọ lọ́rùn kó ti tó kú o báyìí. Gbaná lànàbì tó gbórí sókè. Ńgbà tí wọ́n parí sọláàtì, Ànábì wa ni bọ́yá ẹ lè sọ pé ẹ rí i pé mo pẹ́ lápẹ́jù ní forí kanlẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ mi yìí ló fẹ́ jẹ gbádùn ẹ̀yìn mi díẹ̀, ìwà fẹ́ gé ìgbádùn náà má lọ́wọ́, àfìgbà tó tó sọ pé tóun ni mo tó gbórí sókè. Subhanallah. Ẹ wo àánú yẹn ti tó, ẹ wo àánú yẹn ti tó. Yàtọ̀ sí bàbá jájú mọ́mọ́, yóò ti jájú mọ́mọ́ tọ́mọ́ ti tọ́ ara láì jẹ́ pé tọ́ ń gbọ̀n. Sọ ẹ wà Nábì sallallahu alaihi wa sallam. Torí ẹ kí ló burú kí wọn náà gbẹ́yìn rẹ kalẹ̀, kó o sọ fọmọ rẹ kó wá gùn ọ, kó gún ẹ̀yìn rẹ, kó máa gbé ká bí ẹṣin, kó máa gbé ká, kó máa sọ pé no right, kó lọ right, okay daddy left, kó tún lọ sí left, okay stop, kó tún stop. La ilaha illallah. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ní ìsìnjojúmọ́ ni wọ́n ń jà pẹ̀lú ìyàwó rẹ̀?
Sẹ́mẹ̀ntì ń fa ń gbà mí kìí ṣe nítorí ìyàwó, ìyàwó ọ̀bọ ọjà nítorí tara rẹ̀, ó ti mọ̀ pé wàá rẹ̀ ọ̀dà tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n tó fà á ti fi ń bọ ọjà ni pé ọ̀dà sáwọn ọmọ tẹ́ bí. Nísìn tó bá fi lè ṣe dáadáa sáwọn ọmọ rẹ̀, ọ̀dọ̀ ìyàwó rẹ̀ ló ti mọ̀. Tó bá fi lè ṣe dáadáa sọ́mọ, ọ̀dọ̀ ìyàwó ló ti mọ̀. Tó bá fẹ́ parí ìjà tẹ́ ń jà tí ò parí ńlẹ̀ yín o, sá ti ṣe dáadáa sáwọn ọmọ rẹ̀. La ilaha illallah. Inú ìyàwó rẹ̀ ó dùn débi pé kò ní mọ tí ó sì fún ọ dáadáa tán. Opposite fún opposite. Ìwọ sá ti yarí mọ́ àwọn ọmọ lọ́wọ́ kọ́ da lérú. Ó rí tí ìyàwó rẹ̀ náà fojú rẹ̀ rí. Ẹ pẹ́ lẹ́nu ìjà wọn parí rẹ̀ kò ní fẹ́ tán. Àwọn ti le jù náà, àwọn fẹ́ pa wá ni, àwọn ọmọ gbọ́dọ̀ sùn, àwọn ọmọ gbọ́dọ̀ tọ̀. Yes. So téèyàn bá ti lè dá sáwọn ọmọ rẹ̀, ilé rẹ̀ ó tòrò. Téèyàn bá ti ya òkúròrò sáwọn ọmọ, ilé rẹ̀ ó máa dàrú ni. Ilé rẹ̀ ó máa dàrú ni. Torí ẹ̀ bẹ́ẹ̀ ni Abubakar radiyallahu anhu onáàrí kọ́nú ẹ̀kọ́ lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Uqba ibn al-Harith wọ́n Abubakar ṣe sọ̀látul asri lọ́jọ́ kan, ó wá jáde rìn lọ, ló bá rí al-Husayn ọmọ Fatima ọmọ anabi sallallahu alayhi wa sallam, ó rí tí ń ṣeré pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́. Ilà Abubakar bá gbé al-Husayn. Àwọn nínú civilization wọn ni pé ẹ gbé ọmọ, ẹ gbé ọmọ lọ́wọ́, ẹ má ya bàbá kà, ẹ gbé ọmọ. Lọ́ba gbé ọmọ, lọ́ba gbé léjìká rẹ̀. L'Abubakar bá ní bí abi shabihun bin nabi la shabihun bí Ali. A ọmọ yìí anabi lọ́jọ́ kọjọ́ bàbá rẹ̀ Ali. Gbàtọ́ sọ bẹ́ẹ̀, Aliyu sì wà nítòsí, Aliyu bá bú sẹ́rìn, Aliyu bá bú sẹ́rìn. Ah, bọ́mọ bá jọ bàbá ìyá rẹ̀, kò ṣàbòsí fún bàbá rẹ̀. Tó bá jọ bàbá ìyá rẹ̀, kò ṣàbòsí fún bàbá rẹ̀. Tó ó gbé ọmọ, ìwọ tó lè gbọ́ ọmọ rẹ̀ ṣe ló gbọ́ ọmọ ọlọ́mọ. Wọ́n bí ọmọ ọlọ́kí wọn làwọn bá gbọ́ ọmọ fún ọ. No, I'm not used to that. I'm not used to that. You are not used to that. Sí ọ̀rẹ́ láì. Ẹgbọ́mọ, ẹgbọ́mọ, ọ̀kan náà lèèyàn fi kọ́. Ẹgbẹ́ ọmọ. Ẹ wọ àwọn sàhábà, àwọn náà kẹ́kọ̀ọ́ lára anabi sallallahu alayhi wa sallam. Bákan náà, àríkọ́ anabi sallallahu alayhi wa sallam tó bá lọ rìn àjò tó bá dé, àwọn èèyàn máa ń kó àwọn ọmọ wẹ́wẹ́ lọ pàdé rẹ̀ létí ìlú. Níbi tí anabi dáadé, tó bá lọ rìn àjò tó bá dé, wọ́n á máa kó àwọn ọmọ wẹ́wẹ́ lọ pàdé rẹ̀ létí ìlú. Sọmọ kí tí wọ́n bá lọ rìn àjò tó bá dé, ìbànújẹ́ ni fáwọn èèyàn pé kò kú sọ́hùn, kò kú sọ́nà. Wọ́n ti mọ̀ pé èèyàn bú gidi. Sọ àwọn wa kọ́ ọmọ wẹ́wẹ́, wọ́n lọ kó pàdé anabi sallallahu alayhi wa sallam. Nínú àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ èèyàn rẹ̀, àwọn fámìlì rẹ̀. Ńgbọ́ di lọ́jọ́ kan, Abdullahi ọmọ Jaafar, Abdullahi ọmọ Jaafar, Jaafar yẹn jẹ́ ọmọ Abu Talib. Sẹ́bẹ̀sì ma Abu Talib ẹ̀gbọ́n bàbá anabi ni sallallahu alayhi wa sallam. Wọ́n wá mú Jaafar tó jẹ́ ọmọ àbí Abdullahi tó jẹ́ ọmọ Jaafar, Jaafar tó jẹ́ ọmọ Abu Talib, wọ́n wá gbóná wá pàdé anabi sallallahu alayhi wa sallam. Ó ní bí wọ́n ṣe gbé mi lọ pàdé rẹ̀ báyìí, mọ́jọ́ kan nínú ẹni tí wọ́n kọ́kọ́ gbé lọ bá anabi sallallahu alayhi wa sallam. Anabi bá gbé mi síwájú lórí ràkúnmí rẹ̀, ó gbé mi síwájú lórí ràkúnmí rẹ̀. Kọ̀pẹ́ kò jìnnà, wọ́n bá tún gbé Alhassan àbí Hussein wá, táwọn àtúnjọ́ ọmọ Fatima. Ẹ̀wà anabi tí èso lójú ṣáájú, èyí tí wọ́n gbé wá kẹ́yìn, wọ́n wá gbé sẹ́yìn, ó gbé sẹ́yìn. Ó ní bẹ́ẹ̀ là ń lọ, bẹ́ẹ̀ là ń lọ títí tá a fi wọnú Madina, àwa mẹ́ta lórí ràkúnmí. Abdullahi ọmọ Jaafar wà wájú, Alhassan àbí Alhussein tó jẹ́ ọmọ Fatima ó wà lẹ́yìn, anabi ń bẹ láàrin wọn sallallahu alayhi wa sallam. Ìwọ tó lè gbọ́ ọmọ amátò, àbẹ́ rí nǹkan mẹ́. Ó ní no, ọmọ rẹ gbọ́dọ̀ tún wọ mọ́tò yìí mọ́.
Wáyé kò sígbà tí wọn mọ́tò tún ọ̀dọ́ tí mọ́tò ẹ̀ sí ọ mọ́tò náà láì agolo banza. Àbẹ́yẹn ọmọ pé mọ́tò agolo lásán ọmọlanke ni wọ́n kàn máa ń ṣe páànù rẹ̀ lóríṣiríṣi ní ọmọlanke lásán. Ọ̀hán ni ọ gbọ́dọ̀ tún gbé ọmọ ogun mọ́tò mà á níjọ́sí ó bì sínú mọ́tò yìí kẹ́ ńgbà náà ńkọ́ ibi wọ́n lọ ń wọ́ ọmọ ọmọ bì náà ni ọmọ yàgbẹ́ tún yàgbẹ́ nu mọ́tò kò burú àfọ̀ ebi ọmọ tiẹ̀ ni ta ló fi mọ́tò náà lẹ̀ fún bàbá kú ebi àwọn ọmọ rẹ náà ni torí de eléyìí bẹ́ẹ̀ ni. Tọ́ akramakumullah nínú pànàbí sallallahu alaihi wasallam ọ̀làánú gidigidi ó máa ń kíìsì àwọn ọmọ wẹ́wẹ́, yóò kíìsì àwọn ọmọ wẹ́wẹ́. Abu Hurairah radiyallahu anhu ọlá nàbí sallallahu alaihi wasallam lọ́jọ́ kan ó kíìsì ọmọ ọmọ rẹ̀ Alhassan ọmọ Ali. Ẹnìkan wà ń bẹ lọ́dọ̀ ànábì njẹ́ wọ́n pè ní Al-Aqra' ibn Habis At-Tamimi, nínú àwọn èèyàn aróko. Al-Aqra' orí kó ànábì kíìsì ọmọ ọmọ rẹ̀. Faqala Al-Aqra', Aqra' wa ni inna li asharatan min al-walad ma qabbaltu minhum ahadan. Ọmọ mẹ́wàá mo bí nsì kìsì ẹnìkan nù wọn rí ẹgbọ́rọ̀. Òun rí pé Ànábì sallallahu alaihi wasallam ń kìsì ọmọ, òun á fẹ́ fi hàn pé àbúrò máa kìsì àwọn ọmọ ọmọ ìlànà fẹ́ máa kìsì ọmọ sí èmi tí mo lọ́ ọmọ mẹ́wàá tí ń kìsì ẹnìkan nù wọn rí. Ẹ wá gbọ́n tí Ànábì sọ fún ọ dangi lẹ́yìn ọ̀run. Fanadhara ilayhi rasulullahi sallallahu alayhi wa sallam thumma qala, Ànábì wọ̀ wá sọ yìí pé man la yarham la yurham. Gbogbo ẹni tí ó bá ti láàánú kò ní rẹ́ni ṣàánú ẹ̀. Gbogbo ẹni tí ó bá ti láàánú kò ní rẹ́ni ṣàánú ẹ̀. Ọlọ́run ò ní ṣàánú ẹ̀ nígbà tí wọn náà láàánú. Àṣẹ lásán kọ́ ni gbogbo nǹkan lè má àwọn bàbá bàbá ẹlòmíì wọn lé lẹ́nu sẹ́ gbogbo ibi tó bá wá dé kó tó na páálí rẹ̀ sí wọn pé òun wá sẹ́ wọ́n ti lé no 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 just kú fífi ẹnu lọkùnrin yẹn sílẹ̀ kí ló wá mẹ́. Ẹ dákun ẹ tí ì gbọ́n tó o bá pẹ́ mẹ́ jack wọ́n fẹ́ sí ajá lẹ̀ sí ọ. Èké lọ́fà àti ilé ló ti gbórí ibú jáde nítorí pọ̀ da sáwọn ọmọ rẹ̀. Wàláhì eléyìí ọ̀pọ̀lọpọ̀ kéèsì gbàtẹ́yìn ọba ti da sáwọn ọmọ tẹ́ bínú yín bó lẹ́sẹ̀ fẹ́ rà nù. Ẹ̀yin ẹ ṣe dáadáa sí ìyàwó yín, ẹ ṣe dáadáa sáwọn ọmọ yín, yọ yà yín lẹ́nu ibi tó retí wọn bá yín. Nítorí pé innama yarhamullahu min ibadihi ar-ruhama, àwọn aláàánú nìkan lọ́lọ́run máa ń kẹ́ nínú àwọn ẹrú rẹ̀. Ó túmọ̀ sí pé ká kíyèsí ọmọ àmì pé aláàánú rẹ̀ ni. Ẹ sì máa kíyèsí o, sẹ́rí gbogbo ẹ̀ ń bọ́ máa ń ṣeré ẹ̀ ń kíyèsí ọmọ yóò máa fún ọmọ ní courage ni, ọmọ máa ní confidence pé ah ǹsílẹ̀ wọ̀ ilé tó dáa jù ni mo wà yìí, àwọn òbí mi ló dáa jù láyé. So nǹkan yẹn lọ́mọ ọmọ bá lọ ní ọmọ bá lọ, kò ní ṣeéṣe nínú ìgbésí ayé rẹ̀ kẹ́ bá sọ̀rọ̀ kó má gbọ́, kò ní ṣeéṣe kẹ́ bọ́ sínú wàhálà kó má ṣàánú yín. Tóró náà máa rántí ọjọ́, yóò máa rántí pé òbí gidi lòbí yìí. So ẹni tí ò ti ríru rẹ̀ sí tẹ́lẹ̀ òní náà lọ bẹ̀rẹ̀, kò tí ì pẹ́ jù. Tọmọ kan bá sọ pé ah ẹ sì change sí mi, ṣé kódà ni kí n change? Bí báyìí change la wà. Ńgbà tí nǹkan bá jẹ́ pé mo ti lé lálejò mo sì fẹ́ rọ̀ fún ọ, kí ló burú ń bẹ̀? So ẹ rí i pé ọmọ gan òun náà tó bá ti fẹ́ lé fún yín yọ rọ̀, tó náà bá ti fẹ́ lé tẹ́lẹ̀ yọ rọ̀, yọ bẹ̀rẹ̀ sí ní láàánú yín. Aróko kan ó wá sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam, ó wá sọ pé tuqabbiluna as-sibyan fama nuqabbiluhum, ẹ̀yin lẹ́yìn máa ń kíìsì àwọn ọmọdé kéékèèké, àwọn kíìsì wọn. Faqala anabi sallallahu alayhi wa sallam aw amliku laka an naza'a Allahu min qalbika ar-rahma, muttafaqun alayhi. Tala kọ̀ọ̀kan náà muttafaqun alayhi. Kí ni mo lè rí ṣe sí ọ? Kí ni mo lè rí ṣe fún ọ ńgbà tó ṣe pọ́lọ́n ti mú kẹ́kọ̀ọ́ náà ọkàn rẹ, sẹ́mi lè fi síbẹ̀? Ń lè bọ́ fi bẹ́ẹ̀. Ìyẹn ni pé ìkẹ́ ò sí lọ́kàn rẹ̀, àánú ò sí lọ́kàn rẹ̀. Bọ́lọ̀ ń bá sì ti yọ̀ kẹ́kọ̀ọ́ náà ọkàn èèyàn, kò sẹ́ni tó lè bá a fi bẹ́ẹ̀. Adúpẹ́ fọlọ́n. Nínú àánú àti kẹ́ òun náà ní kọjá pé ńgbà tẹ́ bá gbọ́ ọmọ lọ́wọ́, tọ́mọ bá tó àbọ̀ yàgbẹ́ sí i lára, ẹ má jájú ma o.
Wàláì tẹ́ bá ti lè jájú mọ́, kò ní fẹ́ kẹ́ gbé òun ma. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹni ká fi yanjú rẹ̀, kẹ́ tó máa rẹ́rìn sí i, kẹ́ tó máa rẹ́rìn sí i. Wọ́n gbé ọmọ wá bá nàbì sallallahu alaihi wasallam. Wọ́n máa ń gbá àwọn ọmọ kéékèèké wá bá nàbì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí Aisha ti ṣe sọ nínú àdìsí tí Bukhari àti Muslim tún gbà wáyé. Tẹ́ máa gbé wá fún nàbì, ànábì ó ṣàdúà fún wa. Àdúrà làgbàlagbà máa ń ṣe fọmọdé, kìí ṣe pé, nítorí pé ẹ̀yin ọ̀lọ́ àwọn ọmọ ní ọ̀sẹ̀ kù tọ́lọ́mbá ní Kẹ́mi wọn ogun. Tẹ́ bá ti fèpè bá tiwọn jẹ́, àwùjọ lẹ́ ń bàjẹ́ o. Ẹ fẹ́ kí gbèsè ayọ̀ da fáwọn generation tí ń bọ̀. So àdúrà lèèyàn máa ń ṣe fọmọdé. Anybody tó bá ti lè gbọ́ ọmọ rẹ̀ fún ọ, masha Allahu la quwwata illa billah, barakallahu fik, Ọlọ́run ọba yóò ṣe àlùbáríkà rẹ̀ fún ọ.